Ẹ̀ wá dúró lẹ́tà nìkan jí ni Màlàmí àbí kí ni à ń pè wọ́n. Àwọn tí ń tàṣírí tí a náà tú o, ká má rò wípé àbí àdàkọ Màlàmí. Àwọn tí wọ́n ní àwọn gbá Màlàmí wọ́n lè làwọn náà o. Àsìkò tí a náà dé pẹ̀lú ogun Ọlọ́run. Wàláhì, àbòsí là ń tú. Kọ́ wá jẹ́ pé jọ́tọ̀ yẹn bá ṣe tí ọ̀dà nìkan ní ọwọ́ àmúra kankan níjọ́ tó ọba rí nǹkan dá tá rẹ̀ ṣe, ọwọ́ adákẹ́, alábòsí ni ọ́. Àtàrẹ ni ọ́, àti gómìnà ni ọ́, ó lé gbogbo wọn. Àmọ́ làwọn màsìkò tí náà dé, irú àsìkò Màlàmí tó lè tí náà dé. Àmín. Ẹ̀yin ọlọ́pàá tẹ̀ dúró títì, kí ló tẹ̀ kọrí sí ibi wọ́n ti jẹ́ àwọn lórí rẹ̀ níta wíńdò nínú. Ẹ̀yin àmì, ẹ̀yin Àmọ̀tẹ́kùn, kọ́ wá dò ní ká mọ̀ pé ah, Àmọ̀tẹ́kùn ẹ̀mọ̀ sẹ́wọ̀n, ẹ̀yin àmì ẹ̀mọ̀ sẹ́wọ̀n. Ah, ìjẹ́jọ́ láàyè ọ̀tọ̀ látẹ́gùn tuntun wà ń fẹ́ Nàìjíríà. Káwá dákẹ́ lónìí, káwá pé ká tó wá lọ bòmí, ká má lọ pé ààrẹ orílẹ̀-èdè ẹ̀ka rẹ̀, ẹ̀ gómìnà náà ẹ̀ka rẹ̀, wọ́n fi náà sí. Ẹ̀yin ológun náà, àwọn ológun ṣe dáadáa. Ọmọ ọmọ lọ nature nurture, ó dìgbà tí wọ́n ṣèdánwò SS3, ó sì jẹ́ wọ́n lówó bíi 500,000, ó sì gbọ́mọ lọ́bùnmí ọlọ́sí WAEC, ọba ni mọ̀ọ́rẹ́ wọn jẹ. Òbí mi ti sẹ́pẹ̀ lọ́mọ rẹ̀, ìwé certificate ọwọ́ àgàbá yìí. Àbòsí ni ìtí ń jábòsí, ó ní gbá ìtí èsì tiẹ̀. Ìtí ń jábòsí, ó ní gẹ́ ìtí èsì tiẹ̀. Ìtí ń jábòsí, ó ní ìlógaba, ìjẹgàba lórí nǹkan ẹni ẹlẹ́ni, ó lè di tiẹ̀. Ah ah, ẹ wá dúró lẹ́tà nìkan jí ni Màlàmí àbí kí ni à ń pè wọ́n. Àwọn tí ń tàṣírí tí a náà tú o, ká má rò wípé àbí àdàkọ Màlàmí. Àwọn tí wọ́n ní àwọn gbá Màlàmí wọ́n lè làwọn náà o. Àsìkò tí a náà dé pẹ̀lú ogun Ọlọ́run. Àtàrẹ ni ó, àti gómìnà ni ó, ó lé gbogbo wọn. Àmọ́ làwọn màsìkò tí náà dé, irú àsìkò Màlàmí tó lè tí náà dé. Àmín. Kéèyàn ọ̀kadù lè jọ nígbà tí kú ò ní dé, alábòsí nù. Owó ẹ lọ fi dá ọ̀nà káyì ṣe wúrúwúrú ní nǹkan mẹ́wàá aláṣẹ, káwá fọgbọ́n ká dá ọgbẹ́ sí nǹkan mẹ́wàá wọn. Náírà 10 lánàá, a sì kọ́kọ́ ná náírà 7 wọn tí ó ṣe àwọn àfi náírà 3 sọ nígbà tá a bá rí jọ mẹ́ta, ọ̀nà bá tún bàjẹ́. Àbòsí nù. Iná wa máa ń yàtọ̀ díẹ̀díẹ̀, kìí ṣe pa ní àbòsí ni kó orí nǹkan dáa. Lónìí à ń sọ fún wa wípé akí ààrẹ agbọ́dọ̀ kí wọn. À ń sọ gbogbo àlà ń pariwo lórí wáàsí, lórí wáàsí, lórí wáàsí. Ẹ̀yin ààrẹ orílẹ̀-èdè, ẹ dákun ẹ má wòran o. Ẹ̀yin gómìnà, ẹ dákun ẹ má wòran o. Ó wá dò ní kéèyàn wá dákẹ́, kọ́mọ̀ sí pé ẹ̀ka rẹ̀ àáfàá yẹn alábòsí ni, tó ló gbé ní tí ọ̀yẹ́, ó gbé síbi tí ọ̀yẹ́. Ẹ̀yin ọlọ́pàá tẹ̀ dúró títì, kí ló tẹ̀ kọrí sí ibi wọ́n ti jẹ́ àwọn lórí rẹ̀ níta wíńdò nínú. Ẹ̀yin àmì, ẹ̀yin Àmọ̀tẹ́kùn, kọ́ wá dò ní ká mọ̀ pé ah, Àmọ̀tẹ́kùn ẹ̀mọ̀ sẹ́wọ̀n, ẹ̀yin àmì ẹ̀mọ̀ sẹ́wọ̀n. Ah, ìjẹ́jọ́ láàyè ọ̀tọ̀ látẹ́gùn tuntun wà ń fẹ́ Nàìjíríà. Káwá dákẹ́ lónìí, káwá pé ká tó wá lọ bòmí, ká má lọ pé ààrẹ orílẹ̀-èdè ẹ̀ka rẹ̀, ẹ̀ gómìnà náà ẹ̀ka rẹ̀, wọ́n fi náà sí. Ẹ̀yin ológun náà, àwọn ológun ṣe dáadáa. Ah, àwọn agbo Rangers, ah, ọ̀rọ̀ tèmi náà dúpẹ́ o, mi náà dúpẹ́ torí mo lọ́mọ inú àtọ́lọ́ inú igbó. Ah, inú àtọ́lọ́ inú igbó láwọn agbo Rangers èyí nínú àmì, àmọ́ mo nínú wọn. Ọ̀ ìtọ́ sọ jáde fẹ́mi, ìtọ́ wí jáde fẹ́mi. Ah, àwọn ológun, àwọn agbófinró wa, gbogbo àfáà àti bá máa bẹ Ọlọ́run tí máa gbà wọ́n ní ìdí àdúrà pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo ológun, gbogbo agbófinró tó wà lórí kórílẹ̀-èdè yóò nísinmi, yàtọ̀ sálágbófinró oníjàmbá inú wọn o. Gbogbo DSS, ẹ̀yin lẹ́ tọ́jú àwọn ọmọ yín náà lágbára Ọlọ́run. Wàláyì, àbòsí là ń tú. Ọwọ́ ajá pé jọ́tọ̀ yàrá ṣe tí ọ̀dà nìkan ní ọwọ́ àmúra kankankan, níjọ́ ọba ní tọ́ da tá rẹ̀ ṣe, ọwọ́ adákẹ́, alábòsí ni ọ́. Wàláyì ní sálábòsí, ó tún ti dáná alábòsí dẹ̀ ni. Láti sọ pé a gbọ́dọ̀ lọ ọbẹ̀ yẹn mọ́ tí ń jábòsí, gbogbo tí ń da yé yìí rú àbòsí jẹ́ kan. Àwọn ìjọba bá ti understand wá sí wàá ní ìsinmi lágbájá ń sọ̀rọ̀ ẹ. Tó bá ti gbọ́ ròyìn láàrin ìṣẹ́jú 3, ó jọ pé alábòsí lélẹ́yìí, wọ́n kàn máa bá tiẹ̀ lọ ni. Nínú òjáwọ̀ ọwọ́ ẹ̀yìn fún Muslim community. Bí wọ́n bá parọ́ bíi 15, wọ́n kàn máa rẹ́rìn. Nígbà kan mo tiẹ̀ máa dáyàn lóhùn. Nígbà mo wá rí pé ẹ wo mo wá ń dá lóhùn tó báyìí, ẹsẹ̀ ń fúyẹ́ tó báyìí. Àsọ̀tọ̀ ní tẹ́ ń wá. Bí ìbá bú mi lórí Facebook ní sí kàn máa rẹ́rìn. Ọlọ́run tó ti ní advance dé level. Torí pé tọ́ ọ bá ti gbọ́ wá sí, tọ́ ọ bá rò pé èèyàn kan máa disturb rẹ, ìwọ lọ̀rọ̀ òye. Ọ́ àfa nǹkan panápaná. Lápò ààrẹ Ọwá ni wọn ò ní sọ̀rọ̀ ẹ̀. Nígbà wọn tó tún padà wá lọ wádìí pé àhán, àṣejọba kọ́, àṣẹ ààrẹ kọ́, àṣẹ gómìnà kọ́, àṣẹ local government kọ́, àṣẹ wòtẹ́ ní dáwọ́ ìpadà, kálukú wa kàn. Èmi sì mọ bí tí ara ti ń ta èmi, ṣùgbọ́n bí ara ti ń ta mí ní Ọlọ́run ni, torí pé ntẹ́mi kó jọ ní tí ń fi máa jẹun. Ṣùgbọ́n kinní kan ń bẹ, ẹlòmíì ọmọ tí ń jẹ́ alálẹ̀ tí a bá ń pè alálẹ̀ ògbé ọ, kìí ṣẹbọ o. Kùránì lójú alálẹ̀ o. Tó bá ti ṣe nǹkan fún lùmẹ̀ kan mọ̀ ń bá wa lónìí, àmọ́ alálẹ̀ ń bẹ ọdún sọ́tún nìsa. Quran 1 verse 1 náà ni. Tó bá ti lọ ka Quran 1 verse 1, ọmọ tí ń jẹ́ alálẹ̀. Tó bá ti ṣe nǹkan kan fún lù rẹ, tó tàbá ti wulẹ̀ kọ́kọ́ tó ọba yẹn ọmọ ìjà fún ọ ni. Wattaqullaha alladhi tasaaluna bihi wal arham. Nígbà Ọlọ́run dákọ̀ rẹ̀ tán, alálẹ̀ tó dákọ̀ sí kejì. Tó bá ti ṣe nǹkan fálájọbí tí wọn bá tí ì bú ọ, ò tí ì gbóyè. Tó bá ṣe nǹkan fún lù rẹ, ẹnìkan bú Aláàfin lójú ayé rẹ̀ ni, ẹnìkan yìí ni Adéyẹmí, ẹnìkan kò yìí. Àbòsí ni kò rí nǹkan dáa, kọ́ ọ dákẹ́, kọ́ ọ ṣẹ́gbà tó rí, kọ́ wá rí ntí ọ̀dá, kọ́ ọ tó dákẹ́, kọ́ ọ mọ́sọ̀ bá yẹ pé kiri ọ̀dá. Àbòsí nù. Gbígbé nǹkan sáàyè tí èsè àyè rẹ̀. Sheikh Almarhum Mudaththir Baba Eléwì, àfáà mi, tí a bá ń yéèyàn, tí a bá gbọ́pọ̀ sírú ẹ̀, tí a bá ń yéèyàn, tí a bá pọ̀ nìkan lágbára, bàbá wa lágége, àfáà gbà ní wọ́n. Mo tún ṣe wallahi, ọmọ tí a bá bí, àfáà gbà lọ́gbọ́dọ̀ máa jẹ́ lọ́dọ̀ gbogbo tí bá jọmọ tí a bá kọ́ kí Ọlọ́run fi ṣàánú sùmùrà. Sheikh Mudaththir bàbá kọ́kọ́ mi, tọ́ ọ bá ní òkè, tọ́ ọ ní ilẹ̀, tọ́ ọ bá náà rí àlàyé bàbá, èmi náà lè rí ọ̀tá kìí àmòbìdé kí ní kàn sí lè ṣe. Ọlọ́run fẹ́ rí Mudaththir bàbá, èmi náà fẹ́ rí ọ lónìí, lọ́la àtàlìkìyàmọ́. Ọmọ akéwú tó kéwú tán, tọ́wọ́ ń kọ́yìn síbi àlájì bàbá wa tí bá dá kọ̀ dá ẹ̀tàn dídánu. Ẹnìkan sọ wípé àwọn ọmọ akéwú máa ṣàbòsí fún àfa. Wallahi ta'ala, èyí tí ìrírí ọmọ akéwú kankan láti 27 and 27 lọ bí 28 afẹ́ máàkì, èyí tí ìrírí ọmọ akéwú kankan tó bọ́ọ̀dẹ̀ ní ìtọ́dọ̀ tá mi. Ooo, ìwọ ni kọ́ yẹra rẹ wò. Ọkàn mi ó sì wá balẹ̀ pé ìní ọmọ akéwú kankan tó lè sọ̀tá mi, torí mi sọ̀tá àlájì bàbá. Gbogbo nǹkan bá lè sọ̀tá àlájì bàbá yìí fẹ́ mọ̀ ọ́. Bàbá mi, àfá mi, ìtumọ̀ ẹ̀ ní ọmọ ńṣẹ́ tó kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀. Wọ́n bí ṣe ìrìnrìn ọ̀rọ̀ ìrìn mọ̀ òbí ìyá ẹnì kan kọ́kọ́ ọ̀dọ̀ alájà bàbá ló ti kéwú. Alájà bàbá wà sí láyé ọwá gbẹ́lò mi sáyé alábòsí ni ọ. Ìtumọ̀ ẹ̀ nítùsọ́ ẹ̀ ni pé gbígbé nǹkan kan sáàyè tí kì í sáàyè ẹ̀. Máa wá kọ́ kéwú, máa sì kéwú, máa délé kéwú mi lẹ̀. Ìwà tó nílò mi ju ọmọ aláàjì bàbá lọ, tó dẹ́mi náà fẹ́ kí wọ́n máa rí mi lónìí àti lọ́la. Àníwá ọ̀sọ̀lù lẹ́ànà sólùmọ̀ yanqasimu ila salasati aqsamin. Èyí nìkan látù lónìí, àbòsí ọ̀nà mẹ́ta ló pín sí. Tọ́lá lómi ìyàmọ̀ pé ìsàlábòsí tó bá ti sí ní 1, tó sí ní 2, tó sí ní 3, ìsàlábòsí. Àbòsí pín mẹ́ta. Al-awwal zulmul abdu fi ma yata'allaqu bijanibillah. Zulmul abdu fi ma yata'allaqu bijanibillahi. Ọjọ́ kàdílẹ̀ ìrànlá àmọ́ mi ò sì mọ́ kí ní ọmọ o. Tọ́rọ bá yẹn nìkan lọ́mọ, àmọ́ wọn bá tá orí àga tọ́lọ̀ ní àjókòó sí nìsín báànú ni HOD Arabic department ní Federal College of Education. Ìjọba orílẹ̀-èdè Tinubu ní HOD ní mí, provost ní HOD ní mí lórí àga tí mo sì jókòó yìí, rọ́mọ Ọ̀yọ́ tọ́kọ́ jó ń bẹ̀rẹ̀ láti 40 ọdún lẹ́kan. Kì í sọmọ alájọba alọ́mọ Ọ̀yọ́ Aláàfin tó wá jókòó lórí àga tí mo jókòó sí ní spẹ́ẹ̀dì, èmi number one. Ó ní fàárí ní sẹ́. Bàbá bìnrin àmọ́ tọrọ bí káwá àdé. Director Jabaisi ní Nàìjíríà, ọmọ Ọ̀yọ́ kankan òjókòó lórí àga rí. Ó dàbí màá tó gbéjọba lé ọmọ Ọ̀yọ́ nígbè fún. Ó tó ní mo ti múra àti gbé fún fẹ́lòmí. Ọdún iná Ọlọ́run ṣeun bí mo ti mọ ìmọ̀mù Ògbómọ̀ṣọ́ nù. Táàmù pọ́n náà dẹni táàmù wò lókè. Sọwọ́ alábòsí ni kó tó wá dókè kó tó wá kẹ́ ìmọ̀mù Ògbómọ̀ṣọ́. Èèyàn parẹ́. Ọlọ́run ti gbé ga, ó ti gbé ga lójú ọ̀nà akéwọ̀ ga wa ní báyìí. Wọ́n kàn mọ́ fún alọ́wọ̀ ní àbáwọ̀ mọ̀ pé ní number one ni lọ́yọ̀ Aláàfin, Barrister Hussein ní number one. Number one ni wọ́n kàn máa wò pé ẹgbọ́n náà ọ̀ọ́ ìmáàmù bàbá láyé gbé jẹ.
Ọ̀gá ni wọ́n o lónìí ni wọ́n sì máa jẹ́ lálùkìyámà òfìdé. Ìmáàmù olúwo ni bàbá Kamaldeen Al-Adabi jẹ, ọ̀gá ni wọ́n, ọ̀gá ni wọ́n máa jẹ́ lálùkìyámà. Wala tatamannaw ma faddala Allahu bihi ba'dakum ba'din lirrijali nasibun mimma iktasabu wa lin-nisa'i nasibun mimma iktasabna. Ọmọ afẹ́ ni wọ́n bá wà wájú ní sàmọ́sángúdù. Àbòsí ni kọ́ ọmọ dàntọ́lọ̀ sí ma. Àbòsí ó ní yàtà alákọ̀ bí janibillah. Ipa nkẹ́kẹ́ àkọsí àkọ́kọ́ ní àlákọ̀ ààbò, àlákọ̀ àsìkí, àlákọ̀ ìjẹ́ ẹ̀mú, ìgbésí ayé, ìgbésí ayé, kọ́mọ yanjú, kọ́mọ oníláárí, kọ́yàn ó tó àbùkù dé láyọ̀, kórí jẹ, kórí mu, kẹ́mi ogun, kórí ó dé, kí fàkàbalẹ̀ ó dé. Kọ́ ọ má rò síbò míì pé yóò ti wá dọ̀dọ̀ lọ́dọ̀. Ó ìjálábòsí àkọ́kọ́ ìlàlábòsí ọmọ ẹ̀dá sẹ́dá sọ́lọ́ntọ́ dá. Wíwá máa retí pé nǹkan kan ó lè jálábò, nǹkan kan ó lè pèsè àsìkí, nǹkan kan ó lè jẹ́ nǹkan ọmọ dọ̀wọ́ rẹ lẹ́yìn Ọlọ́run, òun sábòsí sọ́lọ́run nàmbà wán. Afáàníyà aw afáàlì sulmul abdu li ikhwanihi, sulmul abdu li ikhwanihi. Ọwọ́ àlàmì èyí ọ̀sẹ́bọ́ ọ̀ gbọ́kànlé gbẹ́rẹ́. Ẹlòmí àmọ́ bíbí aláàjì gbogbo sọ́dẹ̀ pọ́síbù kéèyàn má sìn gbẹ́rẹ́, kéèyàn má sọsẹ, kéèyàn ó sì má pọ̀fọ̀, kó sì débi tí ń lọ. Ah, la ilaha illa, kí ni ń jẹ́ gbẹ́rẹ́ mi? Kùránì dúró sí èyí ń kùránì lẹ́ni tí ò tún mú mọ́ ni o. Wá sí òsí nípa ṣíṣe kọ́ ọmọ làní ọmọ ní gáràdì tó fi ṣe wá sí o, gáràdì tó fi ṣe wá sí ojú pé mo fẹ́ kéèyàn ó change. Ìwọ tó wà kó change, ṣé n tó ń sọ yìí sọ ń ṣe? Mo fi Ọlọ́run búra, tó o bá fara ti Ọlọ́run yányán, kí ló fẹ́ fi gbẹ́rẹ́ sí? Ìwọ fara tọlọ́run, jẹ́ wọ́n dìtẹ̀ rẹ̀, wọ́n á wá àwọn ènìyàn tì í. Tọ́lọ́ bá tó fara tì ní wọ́n máa jà fún ọ. Ta ló sọ mí gbà mọ́ ń sùn tí ò dé kí ẹrẹ̀ ọkọ sínú etí? Ta ló sọ mí gbà mọ́ ń sùn? Àìmọye ejò ti kọjá lábẹ́ bẹ́ẹ̀dì ẹlòmíì. Brọ́dà wà kí wọ́n pa ejò nù yàrá rẹ̀, ó fẹ́ tó apá méjì. Nígbà wọn wá rí pa lẹ́tà ni wọ́n ní ejò yìí ti ń bẹ nínú ilé yìí iye ọdún báyìí. Àsìkò tó bá ń bóde nínú wọ́dúrópù ní ọgọ́ sí, tó bá ti gbó ẹsẹ̀ pẹ́ nìyẹn dé, yóò sì gbọ́ abẹ́ bẹ́ẹ̀dì. Ó wá ṣe bẹ́ẹ̀ for years. Ṣùgbọ́n ẹni tí wọ́n ṣe kìyàmù lẹ́yìn níjọ́ tọ́lọ́wọ́ wà mú, ó dúró, kò sì lè lọ́mọ́. Ó ti yó débi kó ti sanra, ó tó ti rẹ̀ ẹ́. Nígbà àsìkò kú rẹ̀ tó ọkọjá nù gbó ọwọ́ máa ashfaqtu a'udhu billahi min jahdi al-bala wa daraki as-saqa wa su'il al-qada wa samata al-a'da bismillahi wala jin gbogbo àwọn orúkọ Ọlọ́run tá a máa dá yẹn, ẹni tí yóò da tí ó rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, ẹni tí ó sàmùsí fọlọ́run ni o. Ìpín àkọ́kọ́ nù. Ìpín ẹlẹ́ẹ̀kejì òní zulmul abdu ní ikhwanihi, ìjálábòsí fọ́mọ àyè èèyàn. Ó ẹjọ́ sòwò, ẹjọ́ ládéhùn, ọ̀dálé ìwé lẹ̀, ọlọ́mọ san sálárì, gbogbo owó sálárì ló fi kọ́lé. Ọmọ ọmọ lọ nature nurture, ó dìgbà tí wọ́n ṣèdánwò SS3, ó sì jẹ wọ́n lówó bíi 500,000, ó sì gbọ́mọ lọ́bùnmí ọlọ́sí WAEC, ọba ni mọ̀ọ́rẹ́ wọn jẹ. Òbí mi ti sẹ́pẹ̀ lọ́mọ rẹ̀, ìwé sàtífíkẹ́tì ọwọ́ àgàbáyì ìgbé rìbákà. Àbòsí ni ẹlẹ́ẹ̀kejì, ìní ìjẹ́ alábòsí láàrin ìwọ àtọmọ ìyá rẹ̀ aráàlú. Ẹlẹ́ẹ̀kẹta iná ní ìsàbòsí fẹ́mi ara rẹ̀. Asulmul abdul nafsihi, ọ̀nà mẹ́ta ló kó sí ìyún nìkan, àwà máa mú lọ́kọ̀ kan jọ mẹ́jọ. Àbòsí àkọ́kọ́ ìní ìsàbòsí sulmul abdu fi ma yata'allaqu bi janibillah, ìgbẹ́ sàmọ́sángúdù ààbò ẹlòmíì lẹ́yìn Ọlọ́run, ẹbọ. Àbòsí kejì, zulmul abdu li nafsihi, kéèyàn gẹ́gẹ́ sàbòsí fẹ́mi ààrẹ tí wọ́n ní jẹ́bẹ̀ láwà tún pẹ̀rẹ̀pẹ̀tẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni kéèyàn sàbòsí zulmul abdu li ikhwani, ìjẹ́ alábòsí fún alájọgbé, alájọṣe. Àbòsí òpin mẹ́rin, ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tó kún sínú lágbára Ọlọ́run bá dijọ́ mẹ́jọ, àwa bẹ̀rẹ̀ sí ní mọ́lọ́kọ̀. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum.